Sáàdù. Débi pé Sáàdù kan rò pé ah, ẹmọ kí èèyàn jowó nílẹ̀ kí èèyàn pé ah, kí n sì bá ẹnìkan lọ́dọ̀ ìyàwó mi báyìí, kí n máa ṣe fún náà? Àyà Kùránì wá wá sí lórí pé yóò ṣe istishhad, wallati yatina al-fahishata min nisaikum fastashhidu alayhinna arba'atan minkum fa in shahidu fa'amsikuhunna fil buyuti hatta yatawaffahunna al-mawtu wa yaj'ala Allahu lahunna sabila. Ẹ̀rọ kí ẹ̀rọ nǹkan kí ẹ̀rọ gbé ẹjọ́ ya Rasulallah, ara'ayta in ra'aytu ma'a imra'ati rajulan, tí máa rẹ́ nìkan pẹ̀lú ara lé mi, ṣé mo tún nídìí kí mẹ́lẹ́rìí mẹ́rin wá? Qala alayhi salatu wassalam, na'am. Qala walladhi ba'athaka bil haqq, ah, in lè nídìí ẹlẹ́rìí mẹ́rin mẹ́rin, wallahi lahaqtulanna ìpàní. Àwọn sàábí wá rẹ̀ rí pé ah, ilé yujadilu Rasulallah. Anábì ní atata'ajjabuna min ghayrati Sa'ad, ana aghyaru minhu wallahu aghyaru minna, wa bidhalika harrama al-fawahish. Ọlọ́run jowú fún àwọn obìnrin débi wípé ó ní tí ó bá travel bil mahram, wọ́n filẹ̀. Yuhibbuhu Allah, yuhibbuha Allah, Ọlọ́run fẹ́ràn rẹ̀. Qabla al-Islam, kí Islam tó dé, àwọn obìnrin Lárúbáwá understand the life wọn, ó sì ń ṣẹlẹ̀ nísìn. Gbogbo owó tẹ bá ná lóbìnrin lórí, yẹsà ní lọ́mọ sí fẹ́ nìkan nulé, kíchìn ẹnìkan ló ti mọ̀ dáná tó bá fẹ́ sórí rẹ̀. Dandan ni kó jẹ́ pé ń bẹ́ nìkan gbé ọmọ, ń fún ọmọ kan ló ń jẹ. Gbogbo owó tó kẹ́ náà lé lórí. Àwọn Lárúbáwá máa ń sọ pé à allati la tanfa'u, ẹn tí ò lè ṣàǹfààní hatta fil harbi níbi ogun illa buka, àfẹ́kún. Kí láǹfààní ọmọbìnrin in tí máa mú wọn ṣe wá dà ní ẹ̀kan lọ́mọ gbé ọmọbìnrin sí. Bí ṣẹ̀rí Ọlọ́run bá ṣe dé báyìí, àkọ́kọ́ tó kọ́ sọ ni pé ò lè fẹ́ láì gbà yọ̀ǹda. Ọlọ́run rí sí status wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ebe ẹ mọ̀ pé èmi ni mo tóbi, ẹnìkankan tóbi mọ́, mo sọ oríire súra kalẹ̀, mo sọ lókọ wọn, Suratul Nisa. Oníkálùkù sinmi straight ní ah, àwọn ilé ní ránkì lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó lọ́run bá ń ó sọ odidi súra lókọ wọn, amrun yakhussu nisa wa yadhkuru lahunna. Wọ́n ìpín kankan fún wọn ogun tẹ́lẹ̀. Ọlọ́run ní second page ní sáyẹn, lirrijali nasibun mimma tarakal walidani walin nisa nasibun mimma tarakal walidani wal aqrabuna mimma qalla minhu akathur nasiban mafruḍa. Ah, ẹ ti ń sọ àwọn obìnrin fún wọn lágbára, ṣẹ̀ríà kan pamọ́ wọn, ó gbé wọn sókè. Débi pé jọ́ tó tún sọ̀rọ̀ jẹ̀lbáàbù fún wọn, ó sọ pé innama yuridu Allahu liyudhhiba ankum ar-rijsa ahlal bayti wa yutahhirakum tathhira. Àìmọ́ rò pé torí pé mo ní kẹ́ wá lo jẹ̀lbáàbù akẹ́ bójú, mo fẹ́ fàyín sẹ́yìn o, mo fẹ́ parí oore mi lẹ́yìn lórí mi o. Ẹni tí ó tún fẹ́ yín ó ṣe náà orí kẹ́yìn ó rápọ̀nlé ni. Kí náà ń ṣe nọ́dọ̀rùn ọmọ miniskirt? Àfi tí yóò bá tún ṣe scan intestine ló kù tó fẹ́ rí yẹn. Scan inter other manzuro, gbogbo ilé kò sí nǹkan kan mọ́, intestine ló kù tí yóò lọ wò. A'udhu billah. Nazar onú àwọn sọ pé fún ìfẹ́ níjọba ẹ̀ níjọba ẹ̀ torí pé wọ́n rí karamatun min Allah.